Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Authentic Salati marhaba ya Sheikh. Authentic Salati ala Sheikh Abubakar Isa Authentic Salati ala Authentic Salati ala Bàbá Salati ẹ máa wọlé ẹ máa rọra. Ọ̀tẹ́ Salati ala Ọ̀tẹ́ Salati ṣé Isa Salati Abubakar ọmọ Salati ala marhaba. Ọ̀tẹ́ Salati ala Ọ̀tẹ́ ooo. Ọ̀tẹ́ ooo Salati. Ọ̀tẹ́ ooo Salati. Sheikhu Salati. Isa Abubakar. Authentic Salati fa'ala bàbá. Ọ̀tẹ́ Salati ala Ọ̀tẹ́ ọkùnrin ọlọ́run oníwàásí àgbáyé. Ọ̀tẹ́ ọkùnrin ọlọ́run oníwàásí àgbáyé. Àròlé Muhammad. Ọ̀tẹ́ mi Salati fa'ala wà wà wà. Ọ̀tẹ́ Salati ala Ṣéyíkù Salati ala wa ta'ala. Ọ̀tẹ́ Salati. Ọ̀tẹ́ Salati ẹ máa wọlé kí máa rọra. Ọ̀tẹ́ Salati ala wa ta'ala. Ọmọ àwọn ẹni ọlọ́run kò sẹ́yìn fọ̀kalẹ̀ káàkiri àpapọ̀. Ọ̀tẹ́ Salati ala ṣé kò Salati ala wa ta'ala. Ọ̀tẹ́ Salati ala Ẹ bá mi bí Ọlọ́run tóbi dáadáa.
Allahu Akbar.
Ṣé ẹ rí i? Lẹ́nìí àwọn kan tí ò ṣẹlẹ̀ níbí ni máa ṣẹlẹ̀. Fún ara mi nínú àpò mi, nínú àwọn owó tí mo save, nínú owó tí ọdẹ́yẹ yìí wá máa ń fún mi. Mo máa ń ní savings, mi ò ṣe gbogbo ọmọ mi fọ ọmọ mo ṣe ọmọ tó máa ń fi gbogbo ọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun. So nínú àwọn owó tí wọ́n fún mi tí mo máa ń save yẹn, mo kó àwọn díẹ̀ wá ń bí. Ẹni tẹ́mi àti ẹ̀ bá jọ ṣe give and take jù, ó jọ́kùnrin ni, ó jóbìnrin tí bá ní ẹyọ bú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wàláì lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ti rí àwọn tó máa gba gift yẹn, mi ì tí ì rí lápá bí rárá. Mi ò mọ̀ bóyá torí pé colour tẹ mú yìí, colour yẹn ní òun ṣe pẹ̀lú kàdíríyà. One, two, three, mo ń bọ̀, mo sì ń bọ̀, mo sì ń bọ̀. Naam, alhamdulilayi. Nígbà tí mo ń ṣe introduction àwọn àfọ àwa lórí ìjókòó ní sọ́ọ́dínkù wọ́n á tẹ̀lé àmì dẹ̀ wọlé dé. Àfọ àwọn ọ̀tẹ́ tó láìkí kó ṣàdéhùn kó dẹ̀ ṣìkà ẹ̀. Ala kulli hal. Wọ́n pè mí some hours ago, mo wà lábẹ́òkúta, mo ń ṣe program lọ́wọ́. Mo wá sọ fún wọn pé bàbá àwọn ní ajá Amadu yàbò ẹ̀yin lẹ́ lónìí, gbogbo òní ní ẹ̀yin lẹ́ní. Eléwo nu Ọlọ́wọ́ wà pẹ̀lú rẹ o.
Mo play jazz ní Rasan Ramadan. Ọlọ́run ṣàánú wa. Mo ní ẹwọ́n ajama bàbá Ọdẹ́yẹ yìí wá ló lò ní. Mo ní Ọlọ́run ló ní gbogbo wa. Ẹ sà yìí tí ìdílé yìí gbọ́dọ̀ parọ́ fún yín o. Àmọ́ gbàrà tí n bá ṣe ń gbèsè wọ estate bàbá Ọdẹ́yẹ yìí wá, máa control yín kẹ́ ẹ máa wọ̀. Ah, ohun rẹ ni mo dì mú. Olùfíjà sí pé bí mo ṣe débí mo gbàyọ̀ǹda la pè yín. Ẹ wo ẹnu àyà tá a fi pe bàbá, wọ́n dẹ̀ gbéra láti Radisson níbi tí wọ́n ti ń fi 450 yàrá tó kéré jù tó fi ń sùn. Wọ́n bá máa wá dá ọmọ wa sọ̀rọ̀ pé ìwà àtàwọn kan lẹ́jọ́ láyé ṣá àwa ní sẹ́ẹ̀tì inú ayé. Àfáà tó sùn gọ̀lọ̀, àtàfáà tó sùn Radisson Blu, àfáà tó sùn jọra abádíà, àtàfáà tó sùn Sheraton, ayé ò wá yàtọ̀. Àfáà tó kò lánàá ní Dubai tó wá ṣe wá sílé ní tó padà sí London lọ́la tẹ̀síìrì Arahmani tí ó lọ ṣe wá sí fún wọn kò wá kú ju ara wọn lọ. Sáà yìí tẹ̀lé lórí ìgbà yìí àlòdálẹ́ ni. Ọlànàbọ̀ wa Muhammad. Mo bọ̀ mi ò tí ì débẹ̀ torí bàbá arówó náà ni mo kí lọ́wọ́ lè fi wọlé. Wọ́n á kí bàbá wa ajílógbaṣọ ẹ ṣe dáadáa, àfa àgbàlagbà tó dáa tó láníyàn rẹ̀. Bàbá wa ajílógbaṣọ kì í ṣàná ọ̀rọ̀ jẹta kọ́lọ̀ rẹ̀ mi wọn. Ìpìlẹ̀ wa ní kábíyèsí lọ́dọ̀ èmi àti ọdún yìí wá náà, ìpìlẹ̀ wa ní kábíyèsí. Bàbá yìí aláníyàn tó nice, tó dáa púpọ̀, tó fúyẹ́. Gbogbo àwọn ọmọlọ́mọ tí bàbá wa ajílógbaṣọ bá ń rí, inú wọn á sì máa dùn sọmọlọ́mọ bí ọmọ ẹ̀. Bàbá wa ajílógbaṣọ á tún máa wá bá mi jà lórí fóònù pé Haji Ahmad, níjọ́ tá a ti rí i pé ọ̀nà ẹni iṣẹ́ yẹn la ti ń bẹ́ẹ̀ polongo ẹ̀. Mo sì wá ń pè ọ́, àwọn tí wọ́n bọ̀ lọ́wọ́ múra tuntun wá bá mi, wọ́n ní pè ọ́ fáwọn. Mo sì wá ń pè ọ́ gbáko mi. Àwọn oníkàwé, bàbá ẹ má bínú sọ àkọ́kọ́, èmi náà mọ̀ pàdúrà wa ló ń gbà mọ́, tó bá ti rí kọ́ọ̀lù máa pè padà. Kí ló kọ́ ẹlòmíì pẹ̀lú ọmọ ọlọ́mọ? Ó wá òun kó lérò kú, bó bá òun kó mọ́ lérò kú. Àbí kò tiẹ̀ tún wá bá kó tún máa sọ fún kékeré ní percentage tẹ́ fún mi ní bàbá yín paláwìyé, àbí kó paláwìyé ọ̀hún gan tó kó máa béèrè percentage. Bàbá jí ló gbaṣọ, ẹ mọ̀ jí ló gbaṣọ náà ni o. Ẹ níwèé kìsà kẹ́yìn aṣọ. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, ọlá agbára rẹ̀, ọlá bẹ́ẹ̀ ti wà lánàá lónìí. Ní last week Friday, àwọn àpẹ̀lú bàbá wa jí ló gbaṣọ lọ́dọ̀ olú ìjòyè. Ẹ tún ṣe dáadáa pọ̀. Mo kánjú, mo fẹ́ máa lọ. Wọ́n wá pè wọ́n pé kí wọ́n wá ṣe wáàsí. Ah, wọ́n wá jí ló gbaṣọ, wọ́n á sọ fún rọ́ìdù yẹn pé má ti pè mí, kọ́kọ́ paláwìí náà, ó ti fẹ́ máa lọ. Mo sì ń gbọ́ ọ̀dẹ̀ mọ́ pé mò ń gbọ́. Má ì pè mí, ẹ lọ́ọ́ paláwìyé náà, ẹ jẹ́ káláwìyé perform náà, ó ti ń kọjú. Kí la wá gbé fún yín tẹ̀fí ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ? Gbogbo àwọn ọmọ tí yín náà wúra àánú Ọlọ́run gbà. Olúwo ṣe wọ́n lógo tó ju ti yín lọ. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlọ́lá hawla wala quwwata illa billahi al-azim.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.